Sọ pé kán lọ bí Yar'Adua ńgbà tó fèsì, àfìgbà tó ń rí ipò kú tó wọlẹ̀. Fídíò wa tó ti sọ lédè Haúsá, ó ní ká bí Jonathan léèrè, ó lóun ní òun ò jẹ́ kó wọlé ẹlẹ́ẹ̀kejì. Jonathan ò sì mọ̀, Yorùbá ló fojú sí tó ní kán lọ rèé gba ọ̀pá àṣẹ lọ́wọ́ kábíyèsí Akínolú lẹ́kọ̀ọ́. Jonathan ṣe bí bóyá Yorùbá ló ṣiṣẹ́ yẹn. El-Rufai ti fẹnu kà, ó fẹnu jẹ, ó fẹnu mu, ó fọwọ́ jẹ, ó fojú jẹ, ó wáá fi ẹnu ṣu bí àdán. Kí ló dé? Wọ́n bí sọ́rin mẹ́ja ni. Ẹ̀yin ọmọ Yorùbá ń bolẹ̀ wà bẹ́ẹ̀ni mẹ́ta tó bá nílẹ̀ Yorùbá tó bá rírun táwọn yẹn kó kán wáá fi ṣe nǹkan gidi sílùú tiwa náà. Kí ló dé? ADC, ẹ wá lọ gbé ẹgbẹ́ míì wá. Ẹlẹ́yìn ADC, ẹ̀ sì pera yín lọ́rẹ̀ẹ́, ẹ pera yín lọ́rẹ̀ẹ́ Tinubu. Ẹ̀yin olórí burúkú olòṣì, wọ́n bá fi abẹ bí yín ni tàbóbò lẹ gbà jáde ni, àṣírí yín ò tú gbẹ̀yìn ni. Ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ sínú ADC, èèyàn dáadáa tó wà nù yín kó tètè bóde kó à ń sọ bọ́mbà tó bọ́mbà ní. Ẹ káàárọ̀ ẹ̀yin èèyàn wa o. Àáfàá olórí burúkú Sálàfí, àwọn alákatakítí tí pátì wọn ń jẹ́ ADC, pátì àwọn alákatakítí ni pátápátá. Aláàánú àwọn ẹni eré tó wà ń bẹ̀ ń sì ń ṣe mí. Àwọn alákatakítí ilẹ̀ Haúsá wọ́n ń jáde, wọ́n ní wọn ò gbọ́dọ̀ dìbò fún Tinubu o, torí pé kí ni ẹni ó gbé gbogbo ẹni tó bá dìbò fún Tinubu lọ́dọ̀ àwọn, ó gbé wọn ṣépè. Kò sí tí ò sọ tán lédè Haúsá, ẹni bá gba Haúsá kan jẹ́ kó gbọ́. Ẹ wá bá mi sọ fún ìpéjọ tó bá ilé ní tí ó bá wà láyé tí Tinubu bá ilé wíìnì ẹlẹ́ẹ̀kejì, bóyájọ́ náà ni ó kú. Mo ti ṣe tàwùsà rẹ̀, mo ti jù sí ẹ́mbáàsì wọn kan bá mi pín. Torí Haúsá ló wà lẹ́mbáàsì Nàìjíríà, Haúsá wà ń bẹ̀, Ìgbò wà ń bẹ̀, Yorùbá wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹni tí mo mọ̀ tó jẹ́ Haúsá mo ti jù sí. Kẹ́ ẹ̀ tún gbọ́, mo sì ti jù sí ti London náà, èyí tí mo ẹni tí mo mọ̀ ń bẹ̀ tó jọmọ Haúsá gan, tó tún jọmọ Fúlàní ni. Àtọba wọn tó jẹ́ Haúsá tó wà ní Paris, ẹni mo mọ̀ nínú wọn mo ti jù sí. Ẹ wá bá mi bí olórí burúkú ọkùnrin tó pera rẹ̀ láàfáà tó jẹ́ pé gbogbo láwà ní orí rẹ̀ yẹn, ó sì máa lọ fi pokùnso fúnra ẹ̀ ni. Ẹ jẹ́ kí kinní yìí ó yí ká, ó máa lọ fi pokùnso fúnra ẹ̀. Láwà ní orí rẹ̀ yẹn yóò tú báyìí, yóò sì lọ fi pokùnso. Ṣé wọ́n lérò ipa àgọ̀ ni? Tí ẹ ní èdè míì tó bá ilé lóun ṣe pírẹsidẹ́ǹtì báyìí, wọn ò ní jí orí mú mi. Ṣé bá bí àfìgbà tí El-Rufai kà, ẹ gbé fọ́tò máa yìí sí, kẹ́ ẹ gbé fọ́tò El-Rufai àti Tinubu, ẹ gbé sí, ẹ gbé tèmi náà sí. Àní mò ń dúró dè wọ́n ká wá máa sọ ọ̀rọ̀ yìí. Ọlọ́pàá tí wọ́n bá fi wá gbé mi kórìíre ó pé dáadáa bíi ti Excellency Disu. Congratulations Disu, Commissioner of Police. Ó ti dojú ẹ̀ báyìí. Àwọn àáfàá Haúsá wọ́n ń sọ ọ̀rọ̀ kíkankíkan sí bàbá Tinubu tó jẹ́ president tó sì jọmọ Yorùbá. Èmi náà ṣetán láti dá padà fún wọn. Commissioner Disu, tán bá ní ẹ wá gbé mi, mo ní proof tí máa fi sọ pé nǹkan sọ rèé. Ẹ bá wa bí àwọn olórí burúkú ìléèrè. Not knowing àwọn ni wọ́n ń pa àwọn èèyàn tán bá wà lórí presidential. Ntí El-Rufai fi ń fẹnu rẹ̀ sọ pé kán lọ bí Yar'Adua ńgbà tó fèsì wọn, àfìgbà tó ń rí ipò kú tó wọlẹ̀. Fídíò wa tó ti sọ lédè Haúsá, ó ní ká bí Jonathan léèrè, ó lóun ní òun ò jẹ́ kó wọlé ẹlẹ́ẹ̀kejì. Jonathan ò sì mọ̀, Yorùbá ló fojú sí tó ní kán lọ rèé gba ọ̀pá àṣẹ lọ́wọ́ kábíyèsí Akínolú lẹ́kọ̀ọ́. Jonathan ṣe bí bóyá Yorùbá ló ṣiṣẹ́ yẹn. El-Rufai ti fẹnu kà, ó fẹnu jẹ, ó fẹnu mu, ó fọwọ́ jẹ, ó fojú jẹ, ó wáá fi ẹnu ṣu bí àdán. Ẹ̀yin àfa alákatakítí, ṣé rí tẹ̀yìn tilẹ̀ Yorùbá tẹ́ ẹ bá níyẹn lẹ́yìn náà fẹ́ gbé wá, kò sí ọ̀nà, àṣírí yín ò tú ní pátápátá. Tán bá gbé El-Rufai, ṣé bàbá ńlá kú yín náà gbé ni? Òun náà ti ń gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Ṣé bóun pẹ̀lú wọn náà jọ ń ṣe èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn? Àṣé ó ní ẹ ó tutọ́ funfun síta, ẹ̀jẹ̀ dúdú ń bẹ́nu. Kí ni wọn ò fojú Tinubu rí? Nígbà Jonathan, wọ́n tú gbogbo ilé rẹ̀, convoy mọ́tò wọ́n gbé jáde. Tinubu sì nìkan àwọn náà lè lọ rà torí businessman lòun, anybody ló lè ní. Ìyẹn ẹyọ kan. Gbogbo àwọn ẹni tán bà ilẹ̀ Nàìjíríà jẹ́, ilẹ̀ Haúsá ni. Àwọn àáfàá Sálàfí yìí wà nù wọn. Àṣẹ bẹ́ẹ̀, àwọn àáfàá Sálàfí ilẹ̀ Yorùbá náà wá fẹ́ máa dánrú ẹ̀ wò lẹ̀ Yorùbá. Kò ní dáa fún yín, ẹ̀ lè rí ṣe. Ẹgbẹ́ wọn lẹ́gbẹ́ ADC, torí mo rá àáfàá kan tó jáde tó ní ẹ̀kan sọ El-Rufai lẹ̀lẹ̀. Tí bàbá rẹ tó bá ní ẹnu ọ̀rọ̀ kò lè sọ sí ọ̀rọ̀ yìí kẹ́ ẹ jù bẹ́ẹ̀ lọ. Ìwọ àáfàá yẹn, wọ́n fi ṣe yín ni, ẹ̀yin ò lè yìí. Ṣé bẹ́yìn náà lẹ wà nú ẹ̀ pé ká má pa àwọn bandits? Olórí yín tẹ́ ẹ jọ ń jẹ́ ADC tó ti ṣiṣẹ́ minister of night post rí, ṣé bí òun ó sọ lẹ́nu báyìí tóun àti Sowore fèsì ara wọn náà? Ẹ̀yin kan wá ṣe tán, ẹ̀ wọ́n lọ gba ọ́dà látọ̀dọ̀ àwọn Sálàfí ilẹ̀ Haúsá, ẹ̀ wọ́n fi ń dà wá láàmú nílẹ̀ Yorùbá. Ayé yín ti bàjẹ́. Èmi ìyá kàṣẹ́ẹ̀tì ni o. Wọ́n mọ̀ mí, Tinubu gan mọ̀ mí, ẹ má jẹ́ n tàn yín. Tinubu ó mọ ohùn mi dáa. Kẹ́ ẹ tún gbọ́, mi ò sì fi ṣe, mi ò fi bùgá, mi ò fi bùgá, mi ò, èmi jẹ́ èèyàn kan, mi ò ń gbé nǹkan lórí. Tí n bá ń ṣe lọ, mò ń ṣe lọ nìyẹn. Mo fẹ́ rán àwọn olórí burúkú yìí létí. Ta ló pa Abíọ́lá? Ṣebí láti ilẹ̀ Haúsá ni. Ọ̀rọ̀ tí El-Rufai sọ ló tún mú ọkàn mi lọ síbẹ̀. Ipe àṣé àwọn náà ń ṣiṣẹ́ burúkú yìí. Ṣebí lórí àjòyè yìí náà ni. Ṣebí kan nú àwọn ilẹ̀ Haúsá tó jẹ́ pò gan-an ni pírẹ́sídẹ́ǹtì ológun. Ṣe bó jáde síta ó wá sọ, ó pọ̀ jáde, ó lóun lòún ṣe tóun ò jẹ́ ó wọlé. Má yẹn mà padà kú ni, bàbá yẹn padà kú ni. Lórí ọ̀rọ̀ Abíọ́lá, ẹ̀ máa tẹ́ ẹ fojú Tinubu rí ni. Lórí ọ̀rọ̀ Abíọ́lá, wọ́n fi ojú Tinubu mọ̀ bó òun náà gbẹ̀yìn kùlé ni kó tó di pé ó tún padà wá. Sunday Igboho nìkan kọ́ ló lọ Kútọ́nù. Bàbá gan-an ó gba Kútọ́nù, ó gba Ghana. Lórí ọ̀rọ̀ Abíọ́lá ni. Ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ kó rí yín ó pé. Kẹ́ ẹ jẹ́ Sáláfí jù bẹ́ẹ̀ lọ́lẹ̀ Yorùbá, tẹ́ tí nǹkan kan bá wọ̀ yín lọ́wọ́, Haúsá ò ní jẹ́ kẹ́ ẹ débẹ̀. Ọ̀nà kan wá pa ọ̀dọ̀ yín run ni àwa ò ní gbà fún yín. Dìmọ́ tá a bá ti jọ wà láyé, mo ti fọwọ́ bọ ìdí mi báyìí, mo sì ṣépè fún máyì. Tẹ́pẹ́ ó sì jà á gẹ́gẹ́ bí èpè tó ń tu lẹ́nu. Èpè abiyamọ ó jà, èpè àwọn òkú tán ti kú yóò jà wọ́n. Ẹ̀yin lẹ lọ rèé gbé àwọn Fúlàní Chad, Fúlàní Gambia, Fúlàní ẹ̀yìn Sudan, Fúlàní Cameroon. Ẹ lọ kó wọn wá. Lárúbáwá búṣú wà nù wọn. Ẹ wá ní Gumi wá ní kán gbà wọ́n sílé, kán máa sanwó oṣù fún wọn, kánjọ́ ọmọ Nàìjíríà ń gbò jẹ́ pé wọ́n ti fún olórí wọn tán, ti fún wọ́n ti họ́nà rẹ̀ pé òun ni olórí mùsùlùmí. Èèyàn wá láti Nìjẹ́, ọmọ kọ̀ní ni. Àwọn ẹbí rẹ̀ ìlélà ni wọ́n. Máa sọ̀tàn díẹ̀ fún yín. Ẹ lọ kọ́ èdè kẹ́ ẹ gbọ́ dáadáa. Ẹ lọ kọ́ èdè torí wọ́n fẹ́ fi èdè Haúsá yẹn fẹ́ fi rẹ̀ ń jẹ. Wọ́n sì ṣe Haúsá Fúlàní ni wọ́n. Wọ́n ń ṣe Haúsá Fúlàní ni wọ́n. Wọ́n ti sọ gbogbo àwọn ọmọ Haúsá di oníbàárà. Ṣé tẹ́ ẹ fẹ́ kán wá ṣe fún wa lẹ̀ Yorùbá nìyẹn? Tẹ́ ẹ wá nígbà náà, ẹ̀yin kan jẹ́ Sálàfí, ẹ mọ̀ sọ̀sọ́kúsọ, ẹ mọ̀ tútùkùtù lẹ́nu. Ohun tí ń sọ yìí, mo fi ń gba àwọn ẹbí yín lẹ̀ lọ́jọ́ ọ̀la ni. Àwọn ọmọ wa tí wọ́n jọ pàdé pẹ̀lú àwọn ọmọ yín ni mo fi ń gbà lẹ̀. Àfáà Sálàfí tí ò bá wá gbé mi kò ní yẹ. Ẹ̀yin olórí burúkú alára amóore jẹ gbogbo rẹ̀ sì tán bá kó wá. Ṣebí láàrin ẹ̀yin Sálàfí ní ti ń parẹ́? Ṣé ẹ fún Súfì jẹ ni?
Gbogbo tí ń ṣẹlẹ̀ sáwọn olórí olórí nílùú látilẹ̀ Àrèwá, látilẹ̀ Haúsá ni. Tán bá níta ló sọ, gbogbo tí wọ́n fi sọ̀rọ̀ pátápátá ń bẹ lọ́wọ́ mi. Kí ló dé? A ṣe lè máa bẹ̀rù ká má lọ ẹ̀wọ̀n, ká má sọ̀rọ̀, ká má sọ̀rọ̀, ká má lè sòótọ́ ọ̀rọ̀? Ẹ̀yin Yorùbá náà wá sórí ẹ sojú ràn gàndàn. Ẹ jẹ́ ká máa sọ̀sọkúsọ. Ta ló kówó jù nílẹ̀ Nàìjíríà? Ta ló bà Nàìjíríà jẹ́? Wọ́n ti ṣéǹjì ọkọ̀ Nàìjíríà. Tinubu, ọpọlọ tó lò tó ìdálé iṣẹ́ lẹ̀ tó fi sanwó ọdún 4 fún ìlú, tó ṣe gómìnà, tó ṣe sẹ́nẹ́tọ̀, tó ṣe gbogbo ẹ̀, owó tó rí tó sì fi sanwó òlù bẹ̀, iṣẹ́ tó dálẹ̀, kí ló dé táwọn yẹn ò fi lọ́pọlọ rú ẹ̀? Gómìnà wọn ló tó bẹ́ẹ̀? Gómìnà wọn ló lè fara dà á? Bàbá wa Ọbásanjọ́ sọ, Àrẹ̀mú sọ, ó ní kò sí gómìnà tó lè bá dánwò tó ń ṣe fún Tinubu, kò sí gómìnà tó lè bá dánwò. Ẹ wá ní kó mọ̀ múra ṣiṣẹ́, òun ló jí àmọ́ tí ń lọ. Èló ló bá nínú àpò ìjọba nígbà tó fi dorí? Kò sówó ni wọ́n láwọn ṣe ń di owó ni. Àṣé àwọn arúfáyé àwọn ara wọn náà ni wọ́n di ńgbà wọn bá kówó tán, wọ́n sì di pírẹsidẹ́ǹtì lẹ́nu, kò lè sọ̀rọ̀. Òun náà ó tún láyà láyà lọ́nà ọ̀run rẹ̀, ó tún pe Tinubu pé, "Dákun o, àwọn ẹni ń bá mi ṣèjọba mọ́túdì wọn o." Níbo? Ìwọ gan-an tó wà nù sàárè, wọ́n sì máa gba aṣọ lára ẹ̀. Buhari ń tó dé mọ́ra ẹnu rẹ̀ tán tì, wọ́n máa ṣí aṣọ kúò ńbẹ̀, wọ́n máa ṣí báńdéèjì kúò ńbẹ̀. Kí ló dé? Wọ́n bí sórin mẹ́ja ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ń bolẹ̀ wà bẹ́ẹ̀ ni mẹ́ta tó bá nílẹ̀ Yorùbá tó bá rírun táwọn yẹn kó kán wá fi ṣe nǹkan gidi sílùú tiwa náà. Kí ló dé? ADC, ẹ wá lọ gbé ẹgbẹ́ míì wá ẹlẹ́yìn ADC, ẹ sì pera yín lọ́rẹ̀ẹ́, ẹ pera yín lọ́rẹ̀ẹ́ Tinubu. Ẹ̀yin olórí burúkú olòṣì, wọ́n bá fi abẹ bí yín ni tàbóbò lẹ gbà jáde ni, àṣírí yín ò tú gbẹ̀yìn ni. Ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ sínú ADC, èèyàn dáadáa tó wà nù yín kó tètè bóde, kó hands up, bọ́mbà tó bọ́mbà ní ẹni ẹ máa kó àpọ̀. Ẹ̀wọ̀n kì í ṣe lé ẹran, èèyàn ló ń gbé bẹ́ẹ̀. Wọ́n kọ́ fẹ́ yàn ni, wọ́n kọ́ fẹ́ yàn ni. El-Rufai yọ ẹ, wọ́n ló ń yọ ẹ̀jẹ̀ nímú, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wà láì ó ń pẹ́ kó náà tó gbẹ̀mí mi. Kí ló dé? Òun náà ti pààyàn lọ rẹpẹtẹ, ó ti fohùn, ó ti fojú ríran pààyàn lọ rẹpẹtẹ. Ó ń pẹ́kẹ́jẹ̀ yẹn, ó mọ̀ yọ nímú mọ́, kó yọ nínú fùrọ̀ rẹ̀. Ẹ tètè yá bá wá pampa tàbí óbì kẹ́ ẹ fi tì í bọ̀ nímú, torí nǹkan oṣù tiẹ̀ kò jáde ń fúrọ̀ mọ́, imú ní ti ń jáde ní kinní borí fúfú yẹ bí ẹja pó. Ẹ̀yin ìka olórí burúkú, ẹ̀yin àfọ olórí burúkú sáláfíà alákatakítí, ìwọ ń turú eléyìí lẹ́nu. Àwọn tilẹ̀ Yorùbá náà fẹ́ dìde, wọ́n fẹ́ ṣàyà gbangba. Tí wọ́n bá bí yín dáa, ẹ dúró ń dúró pé ẹ fẹ́ da Tinubu láàmú lórí ọ̀rọ̀ El-Rufai, máa dúró, máa kúrú, máa bá yín dọ́gba, torí èmi gbọ́ gbogbo ohun tí wọ́n ń sọ lédè Haúsá, mo sì ti send ẹ̀ sí gbogbo wọn. Kẹ́ ẹ ti gbọ́. Ó yá, ẹgbẹ́ lè sókè.